Ọ̀rọ̀ dójú ẹ̀ o, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ti dójú ẹ̀ o. Màmá Dr. Lawal Ọmọwùmí, màmá bínú tán lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu. Ìyá gbéná wojú ààrẹ o. Ẹ̀yin èèyàn, àló dé level kan, màmá yìí pèdè kan pé, "Ah, ṣé ẹ ti gbàgbé n tó ṣẹlẹ̀ láyé ìjọ́sí ni sí Ṣàgàrí?" Ìyá dé level kan, ìyá tó ní, "Ah, àwọn olúwẹ̀rí ń bẹ." Ọlọ́gbọ́n, ọ̀rọ̀ ti dójú ẹ̀ sáyẹ̀. Ọ̀rọ̀ ti débi tó jẹ́ pé everybody ò kàn tiẹ̀ wá, everybody ò kúnu mọ́ báyìí lórí gbogbo tí ń lọ Nàìjíríà, lórí gbogbo situation. Ìyá yìí tú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ dẹ̀ mọ̀ ìyá yìí wípé ìyá yìí òun fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Ìyá yìí tú ògúlùntù ọ̀rọ̀ jábọ́. Ìyá yìí tú àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ayé òde òní tẹ́ ẹ̀ mọ̀ tán, ẹ súnmọ́ bí ọ̀rọ̀ jáde lónìí. Mi mọ̀ pé màmá yìí náà mọ̀ bínú sọ̀rọ̀ tó báyìí o. Ẹ̀yin náà, ẹ já wò ó tòótọ́. Ẹ wo bí nǹkan ṣe ń lọ Nàìjíríà. Ṣé ẹ gbàgbé pààrẹ̀ sọ̀rọ̀ ńjọ́ wo? Gbogbo ẹ̀ nìyá yìí kó papọ̀. Ọ̀rọ̀ ti dójú ẹ̀, ọ̀rọ̀ ti dójú ẹ̀. Àbí ṣebí ńgbà tí wọ́n bá ti sún aráàlú kò gírí, ìgbà wo náà láràlú gan ò ní síjú? Ìgbà wo láràlú ò ní síjú? Nígbà tó jẹ́ pé àwọn adarí àwọn ò ní sacrifice kankan táwọn fẹ́ pay, aráàlú nìkan ni kó sacrifice gbogbo táyé tiwọn. Kí ìlú tó dáa, gbogbo aráàlú gbọ́dọ̀ kọ́kọ́ kú tán ná, kébi kọ́kọ́ pa wọ́n tán ná. Ìjọba ò gé owó oṣù tí wọ́n kù, gbogbo owó mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tí wọ́n rà, wọ́n gé kù. Ẹ wo, èmi ò kàn tí ẹ̀ lẹ́jọ́ tí mo fẹ́ rò. Àwọn ọ̀rọ̀ tí ìyá yìí sọ, ó bà mí lẹ́rù pọ̀. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ̀já tún gbélé, ó kọjá nǹkan tẹ́mi nìkan gbọ́dọ̀ gbọ́. Ah, màmá yìí, akọni, akọni ńlá ọmọ Yorùbá nìyá yìí. Ọlọ́run ó lọ́ra ẹ̀mí yín, ẹ̀mí yín ó gùn. Ẹ wò ó, ẹ ṣíà ẹ, ẹ jẹ́ ó go viral, ẹ jẹ́ ó kan gbogbo àwọn tó bá lè kàn lára. Eléyìí kò ṣeé mọ́ wò ni, pàápàá jùlọ fún gbogbo ọmọ Yorùbá. Ẹ wò ó, òun rè, òun rè.
Ṣe ti gbọ́n tí bàbá Tinubu wá sọ? Kan kó gbá wọlé, kan sinmi agbájá, òun fẹ́ ṣe lágbájá. Ṣe rí gbogbo ń tọ́ka síta? Bàbá Tinubu dàbẹ̀ ń pé wọ́n tún ń campaign, bí wọ́n ń campaign fún 2027 ni, kò yé mi o. Ṣùgbọ́n tó ń jáde, tó ń sọ lẹ́nu, ìtukùtù tí bàbá Tinubu sọ lẹ́nu yẹn kò ń ṣe ohun tí àgbàlagbà táwọn ọmọ ẹ̀ ń bínú, tó ń ké, táwọn ọmọ ẹ̀ tó ń pa àwọn ọmọ ojúlówó àwọn ọmọ ẹ̀. Irú ìdáhùn yẹn kọ́ ni ó yẹ kí bàbá Fọlá, bàbá Tinubu máa fọ o. Bàbá Tinubu lóhùn àwọn ṣẹ̀ṣẹ̀ débẹ̀ lọ́dún kan ni. Ọdún kan kí ni? Ọdún kẹsàn-án rèé. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ gbàgbé pé bàbá Tinubu fún ara ẹ̀ ló fi ń kọrin sí wa létí pé Buhari ṣe lẹ́kìnní, ó ṣubú lulẹ̀, ó ṣe lẹ́ẹ̀kejì, ó lulẹ̀, ó ṣe lórí ẹ̀kẹta, ó lulẹ̀, orí ẹ̀kẹrin làwọn save ẹ̀ yẹn tí ò fi ṣubú. Wọ́n dẹ̀ fi 35 bílíọ̀nù owó yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, gbogbo owó tí bàbá Tinubu ná yànfùyànfù bí ọmọ, bí prodigal son, ọmọ aláìní. Ọ̀dọ̀ ẹ̀yin South ló ti rí o, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Port wa ní, airport wa ní, seaport wa ní, gbogbo ilé Èkó ló ti gbà. Kò sí kankan nínú wọn tí bàbá Tinubu ń kó kókó máyà tó ń kó lọ sọ́run o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ìmàle, ẹ jẹ́ súnmọ́ wọn, kẹ́ súnmọ́ pé ṣùgbọ́n láàyè ni. Kò sí kankan tí bàbá Tinubu máa mú lọ kúrò nínú, àyàfi tí kì í bá tún ṣe Ọlọ́run ló ń control ilé ayé mọ́. Bàbá Tinubu láwọn ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni wọ́n wá ń promise, wọ́n fún yín ní what is called hope. Hope mi ni pé ó máa ṣẹlẹ̀, bọ̀ tó lè má ṣẹlẹ̀ títí tó máa fi jáde láyé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ la etí yín, torí pé kí ni, àwa ní the last person tá má tètè ń já sí nǹkan. Bàbá Tinubu ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa o, ọ̀ tó fẹ́ ṣe fún orílẹ̀-èdè àwọn ọmọ Yorùbá pàápàá. Bàbá Tinubu ò lọ́wọ́ sí Yorùbá nation. Ẹ̀ẹ́rì tó ń fà wọ́n ti láwọn ò kì í ṣe president Yorùbá, president Nàìjíríà làwọn jẹ́. Ṣùgbọ́n torí àwọn ọmọ Fúlàní tó ṣe ń ṣe gbogbo yamayama rádaràdà rédèrèdè tó ń ṣe, àwọn ọmọ Fúlàní náà ló ń ba gbogbo nǹkan jẹ́ ní North yẹn. Àwọn ọmọ Fúlàní tí wọn ò bá wa tán, Ló ń wọlé, ló ń pa àwọn olórí wọn. Bàbá Tinubu, àwọn ló dá àwọn ọmọlẹ́yìn wọn sílẹ̀, àwọn MC Olúọmọ wọn, àwọn ọmọ kátikàti rádaràda tó sọ ní instant millionaire. Bàbá Tinubu ló dà wọ́n sáàárín àwọn protester. Ẹ lọ find out gbogbo ń tọ́ kà lẹ́nu yẹn. Ẹ ti mọ̀ wípé bàbá Tinubu ní òní kan ṣe, ṣùgbọ́n wọn ò ní kan ṣe. Wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ wọbẹ̀ ọdún kan ni. Instead of kan máa sọ pé bẹ́ẹ̀ ọdún kan ni òbọ̀tẹ̀mí ni mo gbé Buhari wá lọ́dún 8 tó fìyà jẹ wá, tó ń pa àwọn àgbẹ̀, tó ń rape wa, tí Boko Haram ń dárakára tó wù, tí herdsmen tó ń gbé AK-47, àwọn tó lè fìdí ìgò kọ̀wé, ọmọ 19 20, ó mú àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, wọ́n mú wọn as kidnap victims. Wọ́n ń béèrè millions, à ń kólẹ̀, ṣùgbọ́n wọn ò ready láti fi wá sílẹ̀ lọ́rùn. Kán dẹ̀ jẹ́ ká pín wọn láàní pín. Ìyẹn pé Fúlàní láyà láti máa fi ọwọ́ sọlẹ̀ lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa pé àní pín. Ṣẹ́rí pé ọmọ àlè ni wọ́n? Ṣẹ́rí pé ọmọ àlè ni wọ́n? Ọmọ àlè tó ń bólé ọmọ nílé dulé, torí pé ọmọ onílé gan-an ó ti fàyè káyè gbà wọ́n ni. A ti fi àyè gba Fúlàní. Bàbá Tinubu gan dẹ̀ ó ti sọ wá nù fún wọn lọ́wọ́, ó ti gbé wa lé wọn lọ́wọ́. Kì í ṣòwò nìkan o, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀. Bàbá Hòsẹ́nì, bàbá Aliu, Lai Muhammed, Saraki, gbogbo wọn ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti gba change, ṣùgbọ́n wọn ò ní rí change yẹn náà bóògùn ṣe ń jẹ́ ti Ọlọ́run. Bàbá Tinubu ní ọdún kan làwọn débẹ̀, ṣùgbọ́n láàárín ọdún kan tó débẹ̀, wọ́n ti sink Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá Tinubu débẹ̀ láàárín ọdún kan lórí àpèrè yẹn, wọ́n ra yacht. Ṣé bàbá Tinubu fẹ́ máa cruise over the ocean ni? Ṣé kìí ṣe Aso Rock ló yẹ kó wà kó máa deliberate wọ́n ṣe máa tún ìlú ṣe? Ọ̀rọ̀ yacht ta lọ́ra fún? Ṣọ́ra fún Ṣèyí àti Ṣadé tó bá kó lórí oyè lọ́dún 8 kọ́ lè máa travel. Wọ́n sọ̀rọ̀ àwọn dàjà làwọn fẹ́ travel over the ocean. Omi mìíyàn tẹ bá fi owó ìlú, owó wa tó yẹ kẹ́ fi tọ́jú àwọn ọmọ wa, kẹ́ fi kọ́lé ìwé, kẹ́ fi kọ́ títì, kẹ́ fi fún wọn lóúnjẹ, tẹ́yìn fi ya yacht nínú economy tẹ́yìn gọ́mọ̀ yìí pé ó ti wọ́, ó ti sọ lórí. Iyèmẹja wà nú omi náà, leprechaun wà nú omi, àwọn tó nínú tó ń lọ mi, wọ́n á jẹ́wọ́ wọ́n ṣe jẹ́ fún yín. Ẹgbẹ́ sórí ẹgbẹ́ yacht. Bàbá Tinubu ó ra plane. Ṣe mọ̀ etí plane jẹ́ ₦150 billion? Bàbá Tinubu ò rò yí pé 150 billion ó lè ṣe gudugudu méje yàyà mẹ́fà sórí ilẹ̀ Nàìjíríà. Àní lọ́sípítù kan náà, àwọn èèyàn tí mo mọ̀ tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, hospital mẹ́ta náà gbé lọ kó tó di pé ó dákẹ́. Onítọ̀hún ò pé 50 o, ó dákẹ́, ó fọmọ, ó fọkọ́lẹ̀, ẹ wá dákẹ́. Bàbá Tinubu tukutuku ẹ̀ ń gbé lẹ́yìn. Ẹ̀yin olówó Nàìjíríà, ẹ ti compromise, ẹ ti complicity, ẹ ti conspire. Màmá Awóṣìkà, Màmá Awóṣìkà, abiyamọ ṣàbíamọ ni yín ṣá. Ó di ọjọ́ karùn-ún tí wọ́n ń ṣe protest, kò sí kankan nu yín tẹ́tí ẹ̀ sọ̀rọ̀ pé káwọn ọmọ Nàìjíríà kan fi yèdénú ni o, pé kíní yìí o, ẹ máa bá bàbá Tinubu sọ̀rọ̀. Ẹ ṣáà lówó alágbára lẹ́yìn náà, ẹ tún lè sọ̀rọ̀. Bàbá Tinubu ti de gbogbo yín mọ́lẹ̀. Ọ̀tẹ́dọ́lá ńkọ́? Mr. Ọ̀tẹ́dọ́lá, ẹ̀yin billionaire àgbákò, owó tiyín kẹ́ máa fi gbádùn ni, ẹ fẹ́ máa gbádùn ẹ ń tọ́lọ̀ máa sọ sínú ilé yín, ẹ ní lè kọ sórí ẹ̀. Ẹ̀yin kan ti tà wá fún Fúlàní láti tiwa ìtẹ́lẹ̀ ìfẹ́ Yorùbá nation. Irọ́ dẹ̀ lẹ́ ń pa. Kò sígbà tí má lọ wa ò ní lọ, a máa lọ ní. Fúlàní náà máa lọ, torí lílọ lílọ ló ń gbẹ̀yìn bọ̀ìbọ̀ì bọ̀ìbọ̀ì ni wọ́n. Bọ̀tẹ̀ ẹ̀yin olórí burúkú kan, ẹ̀yin ọmọ àlè tí ẹ̀ ń fi ọwọ́ òsì júwe ilé bàbá lába yín, ẹ ti tẹ̀lé bàbá yín fún Fúlàní. Àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ àfìtọ̀ fọrí, àwọn ọmọ abá màlúù sùn, àwọn lè fẹ́ bá ṣe. Ọlọ́run ṣeun, Wọ́n mọ̀dà wọ́n lò dáadáa, wọ́n máa fi bẹ́ orí yín bọ́lẹ̀ ní. Fúlàní lẹ́yìn fẹ́ bá ṣe, Fúlàní lẹ́ fẹ́ bá ṣe, ẹ̀ tí ìrẹ́yìn bá ṣe. Wọ́n á gbé orí yín sọ̀kalẹ̀ tí wọ́n ò tiẹ̀, wọ́n ò ní mince an eyelid, wọ́n ò ní blink eyelid fún one second tó máa fẹ́ dì pẹ̀lú yín. Ṣe wọ́n ṣe ń pa wá tọ́pọ̀ tó bá pa ọmọ mẹ̀kúnnù tán, wọ́n ní tó tálíkà ò bá rí tó máa jẹ, tó bá yẹ olówó ló máa bẹ̀rẹ̀ sí ní jẹ. Nígbà tí Fúlàní ò bá rí mẹ̀kúnnù pamọ́, ẹ̀yin tẹ para yín lólówó ọlọ́lá, àyín ló máa bẹ̀rẹ̀ sí ní, á bẹ̀rẹ̀ sí ní mú yín jáde nínú ilé yín one by one. Bàbá Tinubu, ó ní ọdún kan ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó tí ì ráyè settle down ní 14 months. Bala boyún lóyún, oṣù 9 á sọ̀kalẹ̀. Láàárín oṣù 4, ọmọ ogun á ti fẹ́ máa dìde láti rìn. Bàbá Tinubu, ẹ débẹ̀ ní one year, ẹ ti sink Nàìjíríà. Ẹ̀yin kan náà lẹ fi over 20 billion, 20 billion lẹ fi renovate ọ̀ lẹ fi kọ́lé fún Boko Haram Shettima. Ṣé ibi tí Ọ̀ṣínbàjò gbé ó yàgbẹ́ sí ni àbò ṣu síbẹ̀ tẹ fẹ́ tún kí lẹ fẹ́ change ńbẹ̀? Lẹ fẹ́ change furniture, 20 billion wá lẹ fẹ́ fi ṣe. Ẹ̀yin gan fún ara yín kọ́, ẹ nílé sí Bourdillon, gbogbo ilé onílé lẹ ti gbà by túláàsì, by fire, by thunder, by èpè, by àṣẹ. Ẹ ti gbà lọ́wọ́ wa, ẹ ti ju sẹ́kọ̀ọ́. Ọmọ àlè yín, ẹ̀ kì í ṣọmọ Èkó, ṣùgbọ́n ti rẹ Èkó pa. Gbogbo ẹ̀ ló máa yé yín nígbà tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ sí yín. Ṣẹ́tìrì tó ṣẹlẹ̀ sí Nebuchadnezzar? Ọdún 7 gbáko ló fi jẹ koríko nínú igbó. Èyí tọ́lọ́run máa ṣe fún yín, mi tí mọ̀. Bàbá Tinubu, gbogbo owó ribiribi, owó ràbàtà tẹ́ máa fi tún ìlú yẹn ṣe, ẹ kó 90 billion, 90 billion ẹlẹ́ẹ̀kọ́ láwọn màlẹ́ lọ́wọ́ kan lọ gbàdúrà fún yín ní Mẹ́kà. Ṣáàdùn àgbà bọ́n ka kán fi 20 ọdún ka yàsín fún yín, àdúrà yẹn ò lè gbà, torí pé lórí àbòsí àti ète ni. Òtútù fẹ́ lè ní kò ní jẹ́, torí ìka ènìyàn ni. Ṣé 70,000 ní Ṣèyí fi ń jẹun lóṣù? Ṣèyí tẹ́tí jọ pa, tẹ́tí jọ kú, torí 11 million kó sílẹ̀ láti lọ ralé nílùú òyìnbó, kò dá company sílẹ̀ Nàìjíríà o. Kó gba àwọn ọmọ Yorùbá, àwọn ẹgbẹ́ ìtọ́jọ́ jẹ́ graduate, kó gbà wọ́n síbi iṣẹ́, kó tiẹ̀ pé àwọn egg heads pé iṣẹ́ wo lòun lè dá fún àwọn tó kàwé Nàìjíríà tó máa máa lọ, tó ń jẹ máa tó máa máa bọ́ wọn, ṣùgbọ́n tó náà máa máa rí owó. Ó lọ ra lé sí London, á tún máa san tax, property tax ní London lórí ilé. Ó gbà yàn síbẹ̀. Òun náà dẹ̀ fẹ́, ó fẹ́ lọ́wọ́ lẹ́yìn. Ó ń fi ebi pa àwọn ẹgbẹ́, àwọn ọmọ ẹgbẹ́. Tí Ṣèyí bá dàgbà tá àrírú ẹ̀rí àti 45, àwọn ọmọ ẹgbẹ́ 45, wọ́n ń ta dùndún lórí títì, wọ́n ń ṣe yahoo yahoo. Kí ló fa yahoo yahoo boys? Ńgbà tó ń kàwé, tó ń ríṣẹ́ lóòótọ́, mi support wà pálapàla, ṣùgbọ́n wọ́n fẹ́ survive. Àwọn ọmọ tí yín survive lórí millions, lórí billions. Ẹ wá fẹ́ kí àwọn ọmọ mẹ̀kúnnù máa ṣalẹ̀ jẹ. Ariwo ariwo wọn tó ń pa, ó ń wo etí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń bínú sí yín. Ọlọ́run bínú sí yín o. Bàbá Tinubu pẹ̀lú àwọn ẹmẹ̀wá tẹ kó sẹ́yìn, ọmọ yín ti sọ fún yín, Adétòun Ọ̀nàjọ́bí ti sọ fún yín pé ó lè ní gbogbo àwọn tẹ kó sẹ́yìn. Báwo tí ẹ mọ̀ yín? Ṣebí tóun mọ̀ yín, ó ní bàbá yín, bàbá òun ni yín. Ẹ tó bẹ̀mí náà lọ́mọ ọgbọ́n tẹ́ kì í ṣe bàbá mi o. Ní ìgbàdúrà kì í nírú yín ní bàbá. Ìka bàbá ni yín. Bàbá táwọn ọmọ yín béèrè búrẹ́dì lọ́wọ́ yín pé bí ń pa àwọn, tẹ́ ń fi òkúta sọ fún wọn, àbọ̀kúta kọ́ lẹ fi ń sọ fún wọn. Ẹ kọ́ wọn àmì yín síta tó ń pa wọn, òkúta nìyẹn. Kọ́ lọ gba kọ́ gba bullet, kọ́ lọ kú dànù. Àbí nǹkan tẹ́ ń sọ fún wọn kọ́ yẹn? Wọ́n béèrè ẹ̀jẹ̀ pé wọ́n fẹ́ jẹun, ẹgbẹ́ ejò lé wọn lọ́wọ́. Bàbá Tinubu, ayédèlẹ̀ ń ṣe báyìí, ẹ̀dẹ̀ bímọ tiyín. 90 billion tẹ́ kọ́ fún àwọn mùsùlùmí, ṣé báwọn Fúlàní lọ́lẹ́kọ́ lé lọ́wọ́? Fúlàní mùsùlùmí, accountability dà? Receipt dà? Tí yín ti bá yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe ní gbogbo nǹkan tí bàbá Tinubu ń fi yín ṣe. Wọ́n jáde, wọ́n wá ń tu ìtukùtù lẹ́nu wọn. Àgbà àgbà tó wà nílùú, torí ọmọ àwọn ọmọ wọn ti wọ́, torí àwọn ọmọ wọn ti gé. Yorùbá ṣì wọ́n pé ẹ pa ni o. Àṣìpá òwe ni fún bàbá Tinubu. Àgbà òkè ń wà nílùú kórí ọmọ tuntun pa. Orí wa ti kọjá pípa.
Ó ti ń mì lẹ̀ǹjẹ̀lẹ̀ǹjẹ̀ lórí lọ́rùn wa, torí pé bàbá Tinubu ti fi wá fi kú pa àwọn ọmọ tó máa ṣe lédè wọn lọ́la ní bàbá Tinubu pé àwọn army pé kó máa pa wọ́n. Ń tó fẹ́ nìyẹn o, pé ńgbà tí bá silence yín, àwọn ìyá yín á bẹ̀rẹ̀ sí ní sunkún. Tẹ́ bá ti ń jẹ́ kí àwọn èèyàn sunkún, bàbá Tinubu, ẹ̀yin náà máa sunkún, ẹ máa sun ẹ̀jẹ̀, ẹ tọwọ́ bójú gan, mi ò ní jáde, torí ìkà àgbàlagbà nìyín. Ìkà nìyín o, bàbá Tinubu, ìkà nìyín, ajẹkẹ́ni má yọ nìyín, ajẹmúni lọ́wọ́ dání nìyín ni, alágàgàgebè àgbàlagbà nìyín, apànìyàn ènìyàn nìyín. Gbogbo àwọn MC Olúọmọ yín, àwọn Koko Zaria yín, ẹ kó wọn jáde kọ́ máa lọ infiltrate àwọn ọmọ tó ń ṣe protest, tó ń sọ fún yín pé bí ń pa àwọn, wọn ò tiẹ̀, wọn ò tijú. Tó bá jẹ́ níbi tí àwọn ọmọ Yorùbá dé ni, a máa fi ebi yẹn panú ni. Wọ́n jáde láti sọ fún yín because wọn ò fẹ́ kú. But bàbá Tinubu, ẹ wá kó army jáde, ẹ kó ọlọ́pàá jáde. Ṣé army ló ń lò fún civil concern or issue ńgbà tá à ní external aggression, tí kì í ṣe pé Sierra Leone, àwọn Sierra Leonean ló fẹ́ wá bá wa jà, tí kì í pé Ghana ló wọlé tọ̀ wá? Àwọn ọmọ yín lóòótọ́, èyí kọ́ lẹ bí wọn, wọ́n ń pariwo fún yín pé bí ń pa àwọn, ìbọn lẹ́nu sí wọn, ẹnu àdà ìdà ikọ̀ ẹnu sí àwọn ọmọ yín. No wonder táwọn Fúlàní ń gbé wa pa. Wọ́n ti rí pé ẹ̀yin bàbá tá, ẹ̀yin tá à ń pè ní bàbá gangan, ẹ̀ kí à ń pa àwọn ọmọ yín tó wọ́n ń bá yín gbé àwọn ọmọ yín, wọ́n bá wọn pa wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, bàbá Tinubu ò ní jẹ́ àlọ́, ó ti tà wá. Gbàjàbíàmílà kan náà, wọ́n ti tà wá. God's will, àbí kí lorúkọ ẹ̀, God's power iye sọmú, even though kò ń ṣe ọmọ Yorùbá, òun náà wọ́n ti tà wá. Mr. Cardoso, ṣé wọn lò wọ́n approve billions upon billions kí bàbá Tinubu máa fi ṣe rádaràda rédèrèdè? Ìwọ náà ti tà wá, either by implicit or explicit, ó ti tà wá o. Whether you are an accessory before or after, ó ti tà wá. Gbogbo ẹ̀yin tẹ́ wá ta ọmọ Yorùbá pé kí ìyà máa jẹ wá báyìí, ẹ ìyà tí Ọlọ́run máa dà sínú ilé yín, ojú gross ni ó máa kọjá ojú pálí. Gross lọ́lọ́run máa fi dà sílé yín, torí gbogbo ẹni tó bá ti rò fọ́ ìkà, kì í ṣe ọ̀tá ẹ̀ nìkan ló máa jẹ, àwọn ọmọ tiẹ̀ gangan máa jẹ. Kì í ṣe àwọn ọmọ aláìní nìkan ló máa jẹ, àwọn ọmọ tiẹ̀ náà máa jẹ. Gbogbo yín làwọn ọmọ yín máa jẹ nínú iṣẹ́ ọwọ́ yín. Tó bá jẹ́ dáadáa ni wọ́n á jẹ, tó bá jẹ́ burúkú ni wọ́n á jẹ lójú pálí. Bàbá Tinubu, ẹ̀ ń náwó yànfùn yànfùn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, gbogbo sentiment ranù, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn tí gbogbo yín gbé káàkiri, ìranu ní, ìranu ní. Bàbá Tinubu jẹ́ tiwa, ọ ẹ ti filẹ̀kẹ̀ sí díẹ̀, ó mì lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀ bọ̀ tó ń tà yín, ó ń gbọ́rùn wá sílẹ̀, ó ń gbèsè lé lórí. Bàbá Tinubu gbégbé ẹsẹ̀ lé wa lé ọrùn, kò jẹ́ ká breathe. Òun ló sọ pé "Let the poor breathe." Ṣé poor Nigerian breathe ń sìn? Ṣáwọn ọmọ Yorùbá ráyè lọ sínú oko wọn? Àwọn àgbẹ̀ ráyè lọ sí oko wọ́n, ráyè ti gbìn nǹkan ọ̀gbẹ̀? Ẹ wá ló ń jẹ wọ́n. Bàbá Tinubu wà ń bẹ́ẹ̀. Gbogbo billions tó ń kó jáde, kò kó sí àwọn security kọ́ máa lọ sínú àgbẹ̀, inú oko àwọn àgbẹ̀, kọ́ máa make sure pé wọ́n fún wọn ní safety and security so that wọ́n lè gbìn nǹkan ọ̀gbẹ̀. Irọ́ ni. Àwọn ọmọ Fúlàní ń lọ́bẹ̀, wọ́n ń da màálù, màálù tó yẹ pé àwọn olówó olórí burúkú yẹn náà, àwọn ọlọ́kọ̀ ìmí inú wọn kó màálù 100, wọ́n kó fún Fúlàní kó máa bá wa fi jẹ oko, kó máa fi boko wa jẹ́. Kó wa mú àánú wọn náà wà ń bẹ́ẹ̀. Ìwọ tí ẹ máa jẹ gbá dáadáa, gbogbo àwọn tó bẹ́ẹ̀ ṣiṣẹ́ ló sọ wọ́n dolórí burúkú kalẹ̀. Ó dẹ̀ bímọ, ó fẹ́ káwọn ọmọ ẹ̀ ṣoríire. Ẹ̀ aṣojú ìwọ àti Elédùmarè tí bá ń bi ní kàṣà ìbí ni wàá wá wò bí Ọlọ́run máa bí ẹ́. Àwọn iṣẹ́ ibi tó ṣe pamọ́ tó rò pé ó ti ṣe gbé, Olúwa máa bẹ̀rẹ̀ sí ní tú àṣírí gbogbo yín. Bàbá Tinubu, òun lẹ́gbọ́n yẹn, ó dijọ́ karùn-ún. Gbogbo ohun táwọn ọmọ protester fẹ́ gbọ́ lẹ́nu yín, ẹ dáhùn. Ẹ wá ń ka newspaper, ẹ ń canvass for another 4 years election. Tó bá dé bá yín, tẹ bá rí ṣe, Ọlọ́run gbà fún yín ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu, tẹ bá lo first term yín tán, tẹ bá tún bọ́ sí second term, Á jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín ni. Ṣùgbọ́n mi ò rò pé ẹni ibi yín á ṣèkà yìí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, kọ́lọ́run sọ pé you get a pass mark. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, bàbá Tinubu, wọn ò fún yín lómi o. Lóòótọ́ mi ò sí ní Nàìjíríà, ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni mí, ọmọ Yorùbá ni mí o. Ilẹ̀ Yorùbá náà sorí mi kalẹ̀ sí kí n tó wá sílùú òyìnbó wá kàwé. Kì í dẹ̀ ṣe pé mi ò fẹ́ wá ṣiṣẹ́. Mo ṣiṣẹ́ ní First Bank fọdún 11. Ibẹ̀ mo ti ṣe youth service. A ṣe interview, wọ́n gbà wá pẹ̀lú masters degree. 15,000 ni mò ń gbà lọ́jọ́ èmi ní pension. Mò ń lọ pé 70, 15,000 náà wọ́n san láti bí oṣù 11. First Bank of Nigeria, the biggest bank in Africa náà pè. Àwọn náà ti compromise o, torí gbogbo ohun tí bàbá Tinubu ń ṣe náà ń support tìyẹn bá yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ lè trust bàbá Tinubu, is untrustworthy. Irọ́ pọ̀ lẹ́nu wọn, ẹnu wọn dùn ju àkàrà lọ, ẹnu wọn dùn ju àkàrà lọ. Tí bàbá Tinubu bá sọ pé ẹ káàárọ̀, ẹ bọ́ síta, ilẹ̀ ti ṣú. Ṣùgbọ́n gbogbo ohun tó fi ṣe àwọn ọmọ Yorùbá tán rò pé àwọn máa mú jẹ, wọn ò lè mú jẹ. Kọ́sẹ́ni tó bímọ sáyé kó má ṣèkà, ó ti dájú ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ o. Bàbá Tinubu, àwa ló yẹ kó máa kọrin fún pé yọkọlú yọkọlú kò wá tán bí Tinubu gbé wa ṣánlẹ̀, gbogbo wa yarí. Yọkọlú yọkọlú ó ti tán ná, Tinubu gbé wa ṣánlẹ̀, ó tà wá fún Fúlàní, gbogbo wa yarí. Orin wa nìyẹn, yọkọlú yọkọlú ni wá, ó ti tán, ó ti parí síbẹ̀. Bàbá Tinubu ti gbé wa tà, ó ti fi wá ṣe down payment fún Fúlàní kó máa pa wá lọ. Bí tó bá pa wá dé, á bá wa ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló pa. Pharaoh of Egypt, ó ṣe jù bẹ́ẹ̀ lọ fáwọn ọmọ Israel, wọ́n bọ́. Bàbá Tinubu a máa bọ́. Gbogbo owó tẹ̀ ń ná bí ọmọ onínàkúnà, gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà lọ́wọ́ yín. Àwọn ebi ń pa àwọn ọmọ Yorùbá, ó ń pa àwọn ọmọ Ìgbò, ó ń pa àwọn ọmọ Benue, ó ń pa gbogbo Nàìjíríà. Wọ́n ń pariwo, ẹ wá jáde. Ẹnì kan gbẹnu wọn dákẹ́. Ọdún kan lẹ́yìn débẹ̀, ọdún kan lẹ́yìn débẹ̀, ṣùgbọ́n láàrin ọdún kan ẹ ti ná owó tí ó máa favour àwọn ọmọ Nàìjíríà for another 20 years. Tẹ bá fi ṣe tó yẹ kẹ́ ṣe. Ẹ wá jáde, ẹ ní ọ̀rọ̀ ìtùnú lẹ́nu, ẹ ní ọ̀rọ̀ ìtùbí lẹ́nu, ẹ ń ṣe fáńdáfáńdá bí ẹni pé kò sí nǹkan tó máa ṣe fún yín. Kò sí nǹkan tó máa ṣe fún yín tòótọ́, ṣùgbọ́n tó lágbára ju gbogbo wa lọ, a ṣe 10 fún yín, a ṣe 25 fún yín. Ṣé bẹ́ẹ̀ bímọ? Mi ní láti sọ nǹkan tí Ṣàgàrí ṣe fún yín, bọ̀tí ẹ mọ ohun tó ṣe, ẹ dẹ̀ mọ, ẹ mọ answer, ẹ mọ ìdáhùn tí Ọlọ́run fún Ṣàgàrí. Ẹ̀yin náà gba ìdáhùn yín. Ẹ ti kọ question sí Ọlọ́run, àwọn kọ́ la máa dá yín lóhùn, Ọlọ́run á dá yín lóhùn. Bàbá Tinubu àti gbogbo àwọn mẹ̀wàá tó ń sọ pé ẹ máa jó lọ, mò ń wẹ̀ yín yín bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ló dáa. Àwọn ọ̀nà núgà yín tó ń di spọ́kìfù yín tó ń tútù kùtù kalẹ̀, ẹ rẹ́nì kankan bá wí. Peter Obi lẹ fẹ́ nọmọ́ lọ́rùn, Àtíkù lẹ fẹ́ nọmọ́ lọ́rùn, even though gbogbo wọn náà ètì gbẹ̀yìn láàtọ̀, wọ́n ètì gbẹ̀yìn láàtọ̀. Buhari yín tẹ fi ọdún 8 tẹ fi jókòó tẹ ń wò, tẹ fi 35 billion gbó wọlé, òun gan máa hàn yín lè mọ̀. Gbogbo ọwọ́ eyín tẹ gbẹ́, ẹ̀yin náà máa fi gé jẹ, torí ìkà ènìyàn. Ẹ̀yin náà nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. Tí iná bá jó ní Zamfara, ẹ̀yin náà máa rí ń bẹ̀ 50 million. Tó bá jó ní Kánò, ṣùgbọ́n tómi bá tutù ilẹ̀ tiwa tá a gbọ́dọ̀ wí mi tó ń gbóná, ẹ ṣe bí ẹni pé ẹ rí wọn. Ọmọ àlè ní ẹnu mi ò gbà bọ̀ tí máa sọ. Bàbá Tinubu, ọmọ àlè ní. Ẹ̀ ń tún lé onílé ṣe, ẹ̀ ń sọ bíríkì sínú ilé tiyín, ẹ̀ ń sòkò sínú ilé tiyín, ẹ̀ tó lé tiyín, ẹ fẹ́ lọ tó ta, ẹ máa tẹ́ bọ̀ ni, ẹ dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ́ni. Ṣẹ̀rí bá àwọn ọmọ Fúlàní wọ́n ṣe ń yẹpẹrẹ yín. Bàbá Tinubu olè, bàbá Tinubu olè, Tinubu olè. Ẹ ti tà wá, ṣùgbọ́n Ọlọ́run máa gbà wá lọ́wọ́ yín. Ẹ ti tà wá o, bàbá Tinubu. Ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá, irọ́ lẹ̀ ń pa. Tó bá dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ni yín, ọkàn mi sọ pé kẹ́yìn gan lọ ṣe DNA. Ó ní láti jẹ́ pé Fúlàní something wà nínú yín.
Torí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe kò dàbẹ́ ń pẹ́ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Ẹ tún gbé ọ̀dájú abiyamọ sẹ́yìn. Olúrẹ̀mí lẹ́kún, ikú ṣe bí àlá, abiyagba, ìyá Zainab, ìyá Abibat, ìyá Ọláyínká, ó bímọ mẹ́ta gedegbe, gbogbo wọn lẹ kúṣìn, ẹ gbé wọn síbi tíyà ò tí ní jẹ wọ́n, wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n ń ṣe yọ̀tọ̀ mì. Ẹ́ àti ẹ̀gbọ́n pé kan náà ọmọ yín ó ń wọ́ọ̀kì lórí stage, ó ń ṣíra sí òò. Àwọn ọmọ tẹ́ ń fi bílíọ̀nù sí wa tọ́ nìyẹn o. Ẹ́ kò burú, ó máa bí yín. Táwọn ò bá bí yín, alálẹ̀ á bí yín. Àwọn èdìdí ọ̀run á béèrè lọ́wọ́ yín ibi tẹ́ dé wa mọ́. A máa tú o. Lójú yín ó dàbẹ́ ní pé ẹ ti ṣe wá pa ní èyí lẹ́pa o. Àwọn Israẹli sẹ́, after 430 years nínú túbú, nínú wàhálà tí Pharaoh, the king of Egypt, tó fi wọ́n ṣe, wọ́n tú. Wọn ò bí aláya Egypt lélẹ́nì kó tawọ́ sí Israeli tí ò bá ní run wọ́n, tí ò bá ní mì wọ́n. Bí àwọn ọmọ Yorùbá ṣe máa rí nìyẹn. A máa tú, a máa já lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ fẹ́ gbé wa fún Fúlàní, ẹ rí nǹkan tí Ọlọ́run máa fi ojú yín hàn. Bàbá Tinubu, ẹ náwó bí ẹlẹ́dà. Ẹ fẹ́ kọ́ airway, ẹ fẹ́ kọ́ byway, ẹ fẹ́ kọ́ airway àbí roadway, mọ́tò canal, whatever tẹ́ fẹ́ tọ́, nítorí pé ẹ ti mọ̀ pé nǹkan àlùmọ́ọ́nì tó wà lábẹ́ ńbẹ̀ ó lé ní trillion. Torí náà lè ṣe ń kọ́. Ẹ kọ́lé ẹlẹ́dínwó fáwọn ọmọ Èkó, fáwọn ọmọ Nàìjíríà, fáwọn ọmọ Yorùbá. Títì lẹ́fẹ́ máa kọ́. Ṣé lẹ́yìn tẹ́ bá ti pa wá tán, ẹ̀yin àti àwọn sàngbétọ̀ yín lẹ́fẹ́ máa rìn bẹ́ẹ̀? Àbí ẹ fẹ́ máa, àbí ohun àlùmọ́ọ́nì tó wà lábẹ́ ẹ̀bẹ̀ lẹ́fẹ́ para yín lé lórí? Mr. Awoshika or whatever tán bá pè é, ìwọ ti sign, ẹ gbé document dání, document tí ọ̀pọ̀lọpọ̀ owó wà ń bẹ̀, ẹgbẹgbẹ̀rún wà ń bẹ̀, ẹ silent lórí ẹ̀. Ọlọ́run máa silent lórí ọ̀rọ̀ tẹ̀yin náà ni. Ọlọ́run máa silent ẹ, ó máa silent lórí ọ̀rọ̀ yín. Ẹ sunkún wọlé lọ bọ́, Ọlọ́run kò ní dá yín lóhùn torí ìkà ni yín. Gbogbo owó yànfùyànfù tí bàbá Tinubu ná, bàbá Tinubu ò ní rò rí pé ọdún kan lòun ṣẹ̀ṣẹ̀ jẹ́ bẹ́ẹ̀, kóun kọ́kọ́ wojú ilẹ̀ bó ṣe rí ná. Wọ́n náwó yànfùyànfù bí ọmọ nínàkúnà. Wọ́n ní tílé bá ń dùn, ọmọ àlebè ò tí ì dàgbà ní. Bàbá Tinubu, ẹ fẹ́ degun gbẹjẹ, ẹ fẹ́ há wa lọ́rùn. Ọlọ́run máa há yín lọ́rùn ni o. Ọlọ́run máa há yín lọ́rùn ni, because ẹ lè ti torí tiyín àti ẹgbẹ̀rún èèyàn tó tẹ̀lé yín kẹ́ sink 55 million Yorùbás. Ìkà níyín, bàbá Tinubu, ìkà níyín. Kẹ́ni má ní èpè màlẹ́ níyín. Ẹ kọ́ àwọn afá yín jọ, ẹ kọ́ àwọn oníṣègùn yín jọ. Bọ́ ṣe ń ké yín láfi kùrẹ́ṣì, tó ń ké yàsín, tó ń ké kùrìsíyù, kán ké tàbátì àdá, kán ké yín láfi fún yín, ẹ máa jẹ́ gbàgbẹ̀yìn ni, torí ìka ènìyàn ni yín. Ọlọ́run ò dẹ̀dí dákẹ́ kẹ́ bà iṣẹ́ ọwọ́ ẹ̀jẹ̀, iṣẹ́ ọwọ́ Elédùmarè ni wá. Ẹ ti náwó over trillions tẹ́ fi ń gbádùn ara yín, ẹ fi ń túnlé ṣe, fi ń ra furniture, ẹ fi ń ra yacht, ẹ fi ń ra plane, ṣùgbọ́n ọmọ Nàìjíríà ò tiẹ̀ rówó repo sínú mọ́tò. Ẹ ti fẹ́ sọ wá dolòṣì, ẹ fẹ́ forí wa gbálẹ̀. Fúlàní ń gbàgbọ́ sí ní ó ń gbá yín létí, ó ń fọwọ́ òdì gbá yín lójú. Ẹ ń jẹ́ kí Fúlàní máa wọnú oko àwọn bàbá wa, àwọn àgbẹ̀ wa, wọn ò róúnjẹ sè. Ẹ wá ní kébi má pa àwọn èèyàn. Wọ́n tún wá ṣe tán, wọ́n ní a lè ra oúnjẹ lọ́wọ́ àwọn. Wọ́n fẹ́ fi oúnjẹ bá wa jagun. Ogun ti dé, ẹni ká má jagun, ká Fúlàní ti gbé ogun wá bá wa. Ṣùgbọ́n torí pé Olúwa ló fún wa ní ilẹ̀ yìí, wọn ò ní gbalẹ̀ wa lọ́wọ́ wa. Kàkà kílẹ̀ kó pọ̀ ọmọ olóore, mọ̀nàmọ́ná máa sán. Ẹ̀yin òṣìkà, ṣàmọ́ tó ń ṣẹlẹ̀ sí Pontius Pilate nígbà tó ń ṣe gántagánta sọ́lọ́run? Just one slap ló gbà létí, ìdí jẹ́ ni ìdí òun ló jẹ́ Pontius Pilate. Èmi ò mọ bọ́lọ̀ ṣe máa dájọ́ gbogbo yín. Nebuchadnezzar.
Alágbára ilé ayé ń gbà yẹn nìyẹn tó ń conquer ìlú. Bàbá Tinubu, ẹ believe ẹ ti conquer wa, ẹ ti sọ wá di mùmú ọtí, ẹ ti ní tẹ bá ń sùn, àpò yín ni kọ́kọ́rọ́ àwọn ọmọ Yorùbá wà. Irọ́ lẹ pa. Gbogbo ń tẹ bá sì ń ṣe, Ọlọ́run sì ń gbà fún yín ni. Okùn tí Ọlọ́run fún yín, okùn pé kó fi fà yín mọ́ra ni. Ṣùgbọ́n nígbà tẹ́ ẹ bá ṣe ti Ọlọ́run, okùn yẹn lọ́lọ́run máa fi hang yín. Bàbá Tinubu, ẹ wò mí dáadáa o. Mo ti sorúkọ mi fún yín, ẹ mọ̀ mí. Ntẹ́ bá fẹ́ ṣe, kẹ́ lọ ṣe. Ntẹ́ bá fẹ́ ṣe, kẹ́ lọ ṣe. Tí kú bá ń pojú gbẹ ẹni, òwe ló ń pa fún ni. N tó bá wù yín, kẹ́ lọ ṣe. Bàbá Tinubu, ẹ̀yin kọ́ lọ lọ́rùn. Ẹ má fi kú dé ẹnì kankan lágara. Gbogbo wa la máa kú. Ẹni tó kàn láàmọ̀, ẹ̀yin gan máa lọ, àsìkò láàmọ̀. Sọ pé kẹ́ máa tẹ́tì nìyẹn kan yẹn pé àwọn assassin yìí kan wà níbì kan, àwọn MC Olúọmọ yín wà níbì kan, àwọn Koko Zaria yín wà níbì kan. Ẹ dà wọ́n sílẹ̀, àwọn ajá yín kán máa bite. Níjọ́ tọ́lọ́run bá bite wọn, wọn ò ní délé wá ròyìn fún yín. Ẹ máa dárakára tó wù yín, bàbá Tinubu, pọ̀ tẹ́ ẹ lè mú jẹ. Ẹ̀yin náwó bí ẹlẹ́dà, ẹ wà ní secure place, ẹ ní 100 army and soldier and ọlọ́pàá tó ń ṣọ́ yín, tó ń ṣọ́ àwọn ọmọ yín. Ẹ ń gbé àwọn ọmọ ojú lówó ọmọ Yorùbá tó máa ṣe wá lẹ́yìn ọ̀la. Ẹ gbébọn lé àwọn army yìí lọ́wọ́ kó máa lọ pa wọ́n. Ẹ aṣojú àyìn àti Ọlọ́run. Ẹ ti mọ̀ pé ń sìn ìyàwó ò lágbára, a lè ṣe nǹkan kan fún yín, bọ̀tẹ́ni tó ju èmi àti yín lọ, Olúwa tó ń dájú àfẹ́yín pẹ́ran, àrí ìró àlà, Olúwa tó ń ríjà tí ò sá, tó ń rógun tí ò ṣọ̀lẹ, òun la gbé yín lé lọ́wọ́. A ti sún yín sí Supreme Court of Heaven. Mo wá fẹ́ wo bàbá ńlá lọ́ọ̀yà tó fẹ́ defend yín. Supreme Court of Heaven àti rojọ́ yín fún wọn. Àdẹ̀wọ̀n pé nǹkan lè máa dájọ́. So èsì ẹjọ́ tá gbé yín lọ fún, ayọ̀ ló máa jẹ́ fún àwọn ọmọ olódodo. Mo fẹ́ wo lọ́ọ̀yà tó fẹ́ lọ defend yín lọ́dọ̀ Ọlọ́run ní Supreme Court of Heaven. Bàbá Tinubu, ẹ̀jẹ̀ àwọn ọmọ tẹni kí àwọn Fúlàní ń pa, táwọn ọlọ́pàá àti àmì ń pa lẹ́nu ijọ́ 5 yìí, ẹ̀jẹ̀ wọn máa kélé yín lórí àtàwọn ọmọ yín. Ẹ̀yin gan, ewé ojú omi ò kí nísinmi o. Ẹ̀yin gan ò ní nísinmi. Tẹ́ bá jí láàárọ̀, ìbànújẹ́ ọkàn ló máa bá yín, torí pé kí ni? Ẹ ti gbé ìbànújẹ́ wọ ilé àwọn ìyá mi. Ìyá mi ti sọ ọmọ ẹ̀nù lórí pé ọmọ ẹ jáde pé àníṣe, àróúnjẹ, kò sómi, kò síná. Láàárín ọdún kan tẹ́ débẹ̀, ẹ lè bẹ̀rẹ̀ sí ní kọ́ máa ṣe solar energy. Ṣé bóòrùn ràn Nàìjíríà? Ẹ ṣe solar megawatt 4,000 fún 200 million and 30 people. Ẹ wá yan fàǹdà bàbọ̀ tẹ̀yìn ní tọ́ bá tiẹ̀ múná lọ́wọ́, múná lé tí yín lọ rí. Ẹ̀yin ni president, ẹ̀yin làárẹ̀, ẹ̀yin lọ́lọ́run wọn ní Nàìjíríà bí? Ọ̀rọ̀ yín ti ọmọ ti lẹ́ ẹ ti kẹ́ danger zone lọ̀rọ̀ yín wà lójúwájú Ọlọ́run. Ẹ ti di ẹni ẹni ẹ̀tẹ́, ẹ dùn bẹ̀ mọ́. Bàbá Tinubu, ṣe ni wọ́n ṣe ń pariwo yín níbi orí àpèrè tẹwà yẹn? Ó yẹ kó máa bẹ́rí fún yín ní ságòbe. Èpè ló ń fún yín, àtọmọdé àtàgbà àti Ìgbò àtàwọn ọmọ Fúlàní pàápàá, wọ́n ń ṣépè fún yín. Meanwhile, àwọn ọmọ Fúlàní lẹ́ ń kówó wa fún, àwọn ọmọ Fúlàní lẹ́ ń gbèjà. Wọ́n pa ọmọ bàbá Fásọ̀rántì, ẹ̀ ń bèrè pé ńbo ní Fúlàní wà, níbo ní herdsmen wà. Àwọn tẹjọ́ ń rùnrùn Nàìjíríà náà nìyẹn. Bàbá Adébánjọ, ẹ̀yin náà ti tà wá. Ẹ dẹ̀ fẹ́ ká gbà yín dalẹ̀. Ẹ̀yin Council of Elders of Yorùbá, ṣẹ́ríbi tẹ́ bá wa dé, gbogbo yín lè máa jẹ gba yín nígbà tí answer question yín bá dé. Ẹ nílé ìwé yẹn lójú torí ìkà ènìyàn ní bag of poison tó ń gbélé yín lọ́wọ́, tẹrù kan ń gbowó lóyún lọ́wọ́, ikú àtàrùn ló ń gbélé yín lọ́wọ́. Ẹ̀ ń gbowó bẹ́ẹ̀ ṣe ń gbà lọ́wọ́ Tinubu lẹ́ ń gbà lọ́wọ́ Shettima. Gbogbo yín máa jẹ gba ni. This is a sign of warning o. I am not sure. Ẹ̀yin tẹ́ ń ṣe fún ọ̀tẹlẹ̀múyẹ́ Bìrìtìkó, ọ̀rọ̀ mi ayé yín o. Ọ̀tẹlẹ̀múyẹ́ tẹ́ ń ṣiṣẹ́ fún wọn, tẹ́ ń ṣiṣẹ́ fún ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà, ẹ ti mọ̀ wọ́n, tọ́ní C, tọ́ní E, tọ́ní A.
CIR, CIR. Lóòótọ́ àní sí nínú alphabet Yorùbá pọ̀ tó ti yé yín. Ẹ ṣọ́ ara yín. Tẹ́yìn náà bá tún ṣiṣẹ́ fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ London àti Amẹ́ríkà, ṣẹ̀rí pé yín gan-an alára ọ̀rọ̀ yín fẹ́ sú Ọlọ́run o. Sowore, ṣọ́ ara ẹ o. Revolution tó fẹ́ ṣe ni kò yà tẹpá mọ́ o. Tó bá tún tà wá, tí wọ́n gan bá tún fẹ́ tà wá fún ọ̀tẹlẹ̀múyẹ́, ilẹ̀ máa ga jù ẹ lọ. Ọmọ Yorùbá ni ẹ o. Ọwọ́ yẹlé, ọmọ yẹlé ló ń jẹ́ o. Sowore, àbí Fúlàní nìwọ náà, àbí Ìgbò ni ẹ? Ọmọ Yorùbá ni ẹ o. Kó lọ tọwọ́ ọmọ ẹ bá ṣọ, kó concentrate lórí revolution tó fẹ́ dálẹ̀. Tó bá tún jẹ́ aṣojú ọ̀tẹlẹ̀múyẹ́ fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bíbá yìí ti Amẹ́ríkà, ó gbọ́n nǹkan tí mò ń sọ, ilẹ̀ máa ga jù ẹ lọ ni. Wàá gba answer ẹ faster than you even think. Ó gbọ́n nǹkan tí mo sọ. Tí o bá fẹ́ kí àwọn alálẹ̀ kan fún ẹ ní instant judgement, má tà wá, má tà wá. Ó gbọ́n tí mo sọ fún ẹ, má tà wá fún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà. Otherwise, wàá gba answer ẹ aláyìíjú padà, wàá gba answer ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe ni pé bàbá Tinubu ò ní nǹkan kan láti ṣe, kò ní ṣe nǹkan kan as long as tó ń jẹ táwọn ọmọ ẹ̀ ń jẹ, tábí agba Olúrẹ̀mí dẹ̀ wà ń bẹ̀ tó ń tì lẹ́yìn pé má ṣe lọ́kọ́ mi ní tó ń ṣe da. Meanwhile, àwọn Àbíbá àti àwọn Zakaya àti wọn, àwọn Ọláyínká wọn, wọ́n wà ní London tó kó million pounds tiwọn, táwọn ọmọ wọn ń gbádùn. Ẹ rò pé gbádùn ni àwọn ọmọ yín gbádùn? Ẹ̀jẹ̀ gan máa ké, ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní á máa ké lórí àwọn ọmọ yín. Táláàárọ̀ bá ní kó da fún wọn, ṣẹ́yìn mọ bá alẹ́ wọn ṣe máa rí ni? Ṣe mọ bí àtúbọ̀tán wọn ṣe máa rí? Ṣe mọ nǹkan táwọn alálẹ̀ máa ṣe fún àwọn ọmọ yín nígbà tí ẹ̀ ń pa àwọn ọmọ ojúlówó ọmọ mẹ̀kúnnù torí pé ẹ rò pé wọn ò léèyàn, wọn ò lẹ́jẹ̀ lọ́rùn? Tí yín máa lẹ́tìkẹ́, ọ̀rọ̀ yín máa lékè nǹka. Yọkọlú yọkọlú yín kò wá tán. Àwọn ọmọ Yorùbá, Tinubu gbé wa ṣánlẹ̀, ó wọlé, ó gbé wa ṣánlẹ̀, gbogbo wa ti wá yarí. Ṣùgbọ́n tó ń gbà tá sọ pé kẹ́ má vote, ẹ má tiẹ̀ vote, ẹ jẹ́ kó jọ̀wọ́ wọn. Tá a bá vote fún, tó bá ṣe àráyè sọ̀rọ̀ pé àkókò vote fún àwọn tó vote fún ni kó máa lọ ṣe. Ẹ jáde, ẹ lóhùn ló kàn, òun náà ni èmi ló kàn, èmi ló kàn. Àwọn ọmọ Ìgbò dẹ̀ ti kọrin fún bàbá yìí, know well, he dey say èmi ló kàn. Ó ti kàn yín, ẹ lè ṣe, ẹ lè gbé. You don't know about what is called administration. Ṣé administration yẹn ni bàbá Tinubu? Ṣé administration mo ṣe administrate ìlú nìyẹn? You are a totalitarian. Totalitarian ní ẹ ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kéèyàn kankan kan compare or contrast yín. Ẹ fẹ́ kẹ́ni kankan complain kàṣà máa ẹ ń nà ọmọ Yorùbá lẹ́gba àtàwọn orílẹ̀-èdè yòókù tó wà Nàìjíríà. Ẹ dẹ̀ fẹ́ kán dákẹ́, kán pa pínrín jẹ. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Gbogbo ń tẹ́ bá mọ̀, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe é bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Ọlọ́run. President Tinubu, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe é bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló wà lọ́wọ́ Olúwa. Kò sẹ́ni tó gbàlùbọ́sà tó fi kó ẹ̀fọ́. Bàbá Tinubu, ń tẹ́ gbìn lẹ́ máa ká, àtẹ̀yìn àtàwọn ọmọ àtàwọn ìdílé yín. Gbogbo ń tẹ́ ń ṣe lọ́lọ́run rí, ó ti fídíò ẹ̀. Tẹ́ bá rò pé àṣegbé wà, ẹ̀ ń tanra yín ni. Àṣegbé ò sí, àṣepamọ́ ló wà. Níjọ́ tọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ní bá yín harvest ẹ̀, etí yín á di. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má tọ̀ sí bàbá Tinubu o, kò ní nǹkan kan tó máa ṣe. Ṣẹ́ni bọ́n ṣe ojú wọn dábí ojú apààyàn. Rádà kan wá sọ̀rọ̀ tìǹú ti bí fáwọn ọmọ wọn. Wọ́n ń lérí koko ní bíbí, wọ́n ń lérí koko pé kí lẹ fẹ́ ṣe, èmi ni mo wà ń bẹ̀, èmi ló kàn. Bọ̀ máa sọ fún yín pé Ọlọ́run tó gbé yín síbẹ̀, ó lè yọ yín kó ń bẹ̀ gẹ́gẹ́ bí jìgá. Ọlọ́run ló gbé yín síbẹ̀, kì í ṣe àwọn tó vote fún yín pàpà. Àwọn vote fún yín, àwọn kọ́ ohun Ọlọ́run wọn lè rí igi ẹ̀ àlóhun. Ọlọ́run ló gbé yín síbẹ̀, bàbá Tinubu. Ó dẹ̀ ní nǹkan tó fẹ́ fi yín ṣe bọ̀tẹ́ ẹ̀ bá jẹ́ kí Ọlọ́run lò yín fún nǹkan dáadáa. Ṣé mo nǹkan tó dé? I eliminate yín, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ló eliminate yàn, kì í ṣàwá.
Ọlọ́run ló eliminate King Saul. King Saul, abẹ́ẹ̀ sì gbọ́ King Saul, Ọlọ́run ló eliminate ẹ̀, kì í ṣe ẹ̀dá. Ó lọ sójú ogun fún ara ẹ̀, òun fún ara ẹ̀ ló para ẹ̀. Ńgbà tó para ẹ̀ tán, Ọlọ́run á bá parí ayé àwọn ìrandíran ẹ̀ ní Israẹli lẹ́nìí. King Saul ò ní ẹbí kankan, ní ọmọ ni ọmọ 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 kan tó kù tó ń pè ní Mephibosheth. Ẹni kíyàwó yín ka fún yín, arọ ni, arọ, kò lè ṣe nǹkan kan, arọ, ó rọ lẹ́sẹ̀ méjèèjì. Àdúrà tẹ́ máa lọ gbà ní pé kí ìjàgbàjọ Ọlọ́run kó má wọlé tọ̀ yín wá. Tó bá wọlé tọ̀ yín wá, àwọn ọmọ yẹn á jẹ́ palabánú ìyá bàbá Tinubu àti Ṣèyí ni ó kẹ́kọ̀ọ́ gbogbo mílíọ̀nù lélẹ̀ ayé fún wọn. Ọlọ́run wẹ̀sì mílíọ̀nù láàrin ìṣẹ́jú kan. Kẹgbẹ́ kílẹ̀nì kalẹ̀, ṣé ti wígò ọkọ yín lọ́gbọ́n ni? Oúnjẹ àjọ tú ẹbí gúgúrú. Ṣé bọ́ Ọlọ́run ló dá gbogbo ẹ̀? Ọlọ́run dẹ̀ ló fún yín ní, Ọlọ́run ló fún yín gbogbo ẹ̀bọ̀ tẹ́ fi ọ̀kánjúwà, ẹ fi wùdùwùdù, ẹ fi wálé ayé máyà, ẹ máa sọ gbogbo ẹ lẹ́ni. Mo sọ tèmi ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má trust bàbá Tinubu. A lè rí Yorùbá wa gbà through bàbá Tinubu. Ìkà ni bàbá Tinubu. Ìrú Fúlàní ni bàbá Tinubu. Ntọ́ ní gbọ́ tó máa ní kó ṣe ló ń ṣe. Wọ́n ní kó fi Bódèjọ apànìyàn sílẹ̀, Miyetti Allah, kidnapper, murderer. Bàbá Tinubu sọ ọ́ lẹ̀ o, wọn ò jẹ́ prosecute Bódèjọ o. Ṣùgbọ́n láti bí ọdún kan tí bàbá Tinubu ti wà ń bẹ̀, wọ́n ń kí wọ́n ń sà, kò fi Nnamdi lẹ̀ o. Wọ́n ń kí wọ́n ń sà, wọ́n sì ń ṣọ́ Ìgbòho o. Ẹ má rò pé Ọlọ́run ò táṣìírí yín. Ẹ sì fẹ́ pa Ìgbòho, ẹ̀ ní rí pa, ẹ ní rí pa o. Mo mọ̀ pé ẹ fẹ́ pa ẹ̀yin náà lọ́wọ́ ní kọ́ lọ pààyàn sílé ẹ̀. Bàbá Tinubu, máfíà níyín, máfíà níyín, bọ̀tọ̀ Ọlọ́run mọ nọ́mbà lé yín. Gbogbo máfíà, ẹ̀mí wọn ọwọ́ Ọlọ́run ló wà, ẹ̀mí ẹ̀yin náà ọwọ́ Ọlọ́run ló wà. Tẹ bá lẹ lágbára, ẹ̀ lágbára tọ́lọ́run tó dá yín. Olúrẹ̀mí, èmi ò mọrú èèyàn tí wọ́n jẹ́ o. A ní Mrs Olúfúnmiláyọ̀ Kútì, àmọ́ tó ṣe. Mọ́remí Àjàṣorò, àríhun tó ṣe. Àmì ò mọ nǹkan tẹ́yìn ṣe o. Ẹ̀fún ṣetán Aníwúrà, ọmọ Yorùbá náà ni. Ká tiẹ̀ jẹ́ pé half of you Yíbò ni, Yorùbá ṣáà ni bàbá ẹ̀. Ikú ṣe bí àlà àti wà àtọkọ ẹ̀ ń tà wá fún Fúlàní. Èèyàn dẹ̀ ní Esther, wife of King Ahasuerus ní Persia, ìmàlẹ́ náà ṣáà ní. Ó mà bá àwọn èèyàn ẹ̀ la. Ó wọlé tọkọ ẹ̀ ló ṣàlàyé fọ́kọ ẹ̀, olórí burúkú Émánù tó fẹ́ pa àwọn èèyàn ẹ̀. Ọkọ ẹ̀ má dá lóhùn. So ìwọ ò kì í bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ pé kó fún àwọn ọmọ Nàìjíríà lóúnjẹ, kó kó àwọn security apparatus lọ sínú oko fún wa, so that àwọn àgbẹ̀ wa ráyè, wọ́n ráyè gbin nǹkan gbin wọn láláìsí wàhálà. But ẹ̀ ń fún Fúlàní lówó ní mẹ́sàn-án mẹ́wàá, ẹ̀ ń dance to Fúlàní idiotic, idiotic request. Gbogbo request tí Fúlàní ń bí yín, ẹ̀ ń fi wọ́n jọba, ọba Àwùjalẹ̀, ẹ̀ ń fún El-Rufai, that non-entity midget, that stupendous imbecile, ẹ̀ ń fi wọ́n joyè Yorùbá. Ọmọ àlè ló pọ̀ jù nínú yín, ọmọ àlè. Ẹ kàn pera yín lọ́mọ Yorùbá ni. Àwọn alálẹ̀ òde nígbà fún yín. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀. Wọn kàn tó ní kí wọ́n sọ fún yín ni pé kẹ́ lọ yíwà yín padà, kẹ́ lọ súnmọ́ Ọlọ́run, kẹ́ lọ rójú rere rẹ̀. Tẹ́ bá fi gbogbo ilé ayé kó ọ̀rọ̀ jọ, bàbá Tinubu, ẹ̀mẹ́ni tó máa jẹ́. Kẹ́ ní plane 10, kẹ́ ra títí Dubai, kò sí kankan tó ń bá yín lọ síbi tí ẹ̀ ń lọ. Yín nìkan lẹ́ máa wà níbodì. Ẹ máa gbọ́ tó máa sọ pé máa kọrí fún yín pé ẹ gbé lọ sí bòde, ẹ gbé lọ sí bòjì, alágbára tó ń yọ wá lẹ́nu, ẹ gbé lọ sí bòjì. Tó bá yẹ orin tó máa kọ fún yín nìyẹn. Ó ti dé bòjì, ó ti dé bòjì, alágbára tó ní wá lára, ó ti dé bòjì. Bàbá Tinubu, tẹ bá ní wá lára títí títí, Ẹ gba answer yín lọ́wọ́ Ọlọ́run. Answer yín á fún yín lódindi, lójú pálí, lójú dọ́sìnì. Ó ti kọjá ojú dọ́sìnì, ojú pálí lọ́ọ́ máa gba answer yín. Ẹ ṣe dáadáa torí pé ẹ bímọ. Ṣe láwọn Ṣèyí, Ṣadé yín, Kádíjà, Àbíbá àti Ọláyínká, kì í ṣàwọn nìkan lọmọ tẹ fẹ́ fi sílẹ̀ o. Àwọn ọmọ Yorùbá tó ń wò yín as bí bàbá, wọ́n ń wò yín, ṣùgbọ́n ẹ ṣe dáadáa pẹ̀lú wọn kí ọjọ́ alẹ́ yín lè sunwọ̀n. Kì í ṣe ẹni tó ṣe dáadáa láàárọ̀ ló gba iyì bí ò bá ṣe ẹni tó ṣe kalẹ̀. Ẹ ṣe dáadáa lórí ọjọ́ alẹ́ yín káàtì sùn yín lè dà. Ẹ lè má kí ẹ o, kò tó matter. Àti sùn ẹ̀dá ló matter. The last ó better ju the beginning lọ. The end of something is better than the beginning. The end. Ẹ jẹ́ kí ìgbẹ̀yìn yín kó dáa, bọ̀tẹ́ láti máa bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn, torí ìgbẹ̀yìn náà ń súnmọ́lé tẹ́ ẹ̀ mọ̀. Kò sí ẹni tí ó mọ àkókò nígbà tí Olúwa rẹ̀ yóò yọjú. When the clarion call will call, nobody knows. Èmi tí mo bá yín wọ́n sọ̀rọ̀, ọwọ́ Ọlọ́run ni mí, ẹ di Ọlọ́run ni mí. Nígbà tó bá mú, tó bá pè mí sọ́dọ̀, but kò tí ì yà, torí ó ti sọ fún mi pé kò tí ì yà. Ẹ ṣe dáadáa, bàbá Tinubu, kẹ́ lè súnre. Àwọn ọmọlẹ́bí sílẹ̀ yẹn, ẹ fẹ́ kẹ́ lọ tán kán di rádaràda rédèrèdè pẹ̀lú gbogbo mílíọ̀nù ṣe kó fún wọn. Abíọ́lá tiẹ̀ lójú àánú, ó ń fowó tọrẹ, ó nífẹ̀ẹ́ èèyàn. Ìkàlẹ̀ yín, ìkànnì yín, bàbá Tinubu. Àwọn tó ń kiss ass yín nìkan lè fẹ́ ràn lọ́wọ́, àwọn tó ń sọ nǹkan tẹ́ fẹ́ gbọ́, àwọn Gbàjàbíàmílà, àwọn Ọ̀nàsànyà, àwọn Aláké and probably àwọn Wálé Ẹdùn, àwọn Kàdóso. Ẹ ṣáà kàn ń gbẹ́ni tó wù yín síbẹ̀ ṣá. Ẹ sọ di ẹ ń practice nepotism, ẹ sọ di oyè ilé ẹgbẹ́ yẹn lájẹ́ lọ́mọ yín lọ́wọ́. Ẹ ṣáà ń ṣe báṣubàṣu. Wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tọmọ tálákà bá wọlé owó, rádaràda báṣubàṣu ló máa ṣe. Ọmọ ojú òlọ́lá rí, ọmọ ìjọbẹ̀ tó ń jápo sáyà, tó ń bá wọlé ọlá, mọ́kùnmọ́kùn mọ́kùnmọ́kùn ló máa ń ṣe. Bàbá Tinubu, ṣe bẹ́ẹ̀ ṣe náwó bí àpà bí ẹlẹ́dà. You are a prodigal son. Inú Ọlọ́run ò dẹ̀ dùn sí yín. Ẹ bá rò pé inú Ọlọ́run dùn sí yín, ẹ lọ find out. Wọ́n ti ń yẹ̀yẹ́ yín, kò sí iyì. Àwọn ọmọ tẹ́ rò pé ó yẹ kó máa gbé yín lárugẹ, wọ́n ti faṣọ yìí mọ́ yín lára. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí n ẹ jẹ́ mo fẹ́ lọ jẹ breakfast. Ọlọ́run á wá fún yín ní oúnjẹ tó máa yó yín. Kì í ṣe bàbá Tinubu o. Bàbá Tinubu ò ní nǹkan kan tó máa ṣe nílùú tí mo wà yìí. À ń jẹun, à ń dànù ni. Bó ṣe jẹ́ kí ilẹ̀ Yorùbá rí nìyẹn. Ká máa jẹun, ká tó máa fún un, because à ń fún àwọn ọmọ mọ́là tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. À ń gbà wọ́n security boys wa ni. Wọ́n wá di pé àwọn ló ń pàṣẹ, ló ń fi àdá àti ọ̀bẹ gún wa pa, torí pé irú àwọn èèyàn bíi bàbá Tinubu ti gbà wọ́n láàyè. Olúwa ló máa jẹ gbogbo àwọn tó ń jẹ́ kí Fúlàní máa jẹ wọ́n yà. Gbogbo wọn ló máa rí ìbínú Ọlọ́run lẹ́yẹ kọ̀ọ̀kan àti lódindi. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èmi náà ní ti yín o. Ọmọ Yorùbá nínú ẹ̀jẹ̀, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì ni mí. Mo kí yín, mo kí yín o, pé àní ṣubú dànù, àní nàgà kọlọ́run tó mú lé wa lọ́wọ́. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni. Wọn ò ní sin ọmọ olókùú pẹ̀lú yẹ. A máa bọ́nú ilé àwọn ọ̀tá wa náà ní rí bá ti ṣe náà ní rọrùn gbígbà. Gbogbo àwọn tó ní kọ́mọ Yorùbá máa lọ, tó ní ká ṣáà dúró sábẹ́ wọn Nàìjíríà, wọ́n máa rí ìbínú Ọlọ́run. Ilẹ̀ máa lanu, máa gbé wọn mì, bó ṣe gbé Abiramu, Détánì, Kọ́rà àti àwọn ọmọ ọ̀rọ̀ Rúbẹ̀nì. Ilẹ̀ máa gbé wọn mì, àrá máa sán, wọn máa pa wọ́n dànù, ìjì máa jà, ó máa gbé wọn lọ. Ẹ̀yẹn ní sùúrù, ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo ẹni tó bá dìtẹ̀ sí wa pé ká má lọ sẹ́, pé ìyà yìí ni kó máa jẹ wá, wọ́n á rí ìyà lójú dozen lọ́wọ́ Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àyàfi tí Ọlọ́run ò bá tún jẹ́ Ọlọ́run mọ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa máa jẹ́ Ọlọ́run ni, because Ọlọ́run àná, Ọlọ́run èmi, Àti Ọlọ́run ayérayé ni wọ́n á jẹ́ pálábá ìyà nínú ìyà. Ẹ jẹ́ kí n máa lọ náà o, màá máa rí yín bá, ẹ̀yin èèyàn mi. Ó dìgbà kan náà, ẹ ṣé.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí àmọ́ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.